Ṣùgbọ́n bó ti ṣe wá lásìkò tiwa, kò sóhun tá a fẹ́ bẹ́lẹ́dùmarè fàájú pé káyà mọ ohun tá à ń ṣe lọ. Nígbà ayé baba ńlá wa, ohun tó fi ń ṣakọ tí ò jọ wọ́n lójú, ó ṣe wá dínkù tí ń wọlé pani lásìkò tiwa. Láyé àwọn baba ńlá wa, bẹ́kú bá rẹ̀ nǹkan jẹ, wọ́n á rẹ́ni olóńgbò kúrò, wọ́n á rẹ́nu eku kúrò, wọ́n á wọ mọ́ra ó di jíjẹ. Ṣùgbọ́n láyé tiwa kò rí bẹ́ẹ̀ mọ́, ti di tí ń sáré pani láàrin ìṣẹ́jú àyà. Ẹgbọ́n èyí ò wá ayé mi, ó tójú sú mi. Ṣùgbọ́n báyé bá ṣe yìí ni ẹja máa bá wọn yí, ẹ máa máa ṣe gbàgbé. Eku tí ń wọnú ilé tí ń rè oúnjẹ, tá à ń rẹ́nu eku kúrò, tá à ń jẹ, tá à ń gbé mi láyé ọjọ́ sí. Kò rí bẹ́ẹ̀ mọ́ láyé tá a wà yìí o, ó ti wá dóhun tí ń jẹ nǹkan tí ń pani. Gbogbo bí ẹ bá mọ̀ ọ́n pé kútẹ́rẹ́ lè gbà wọlé, bó ṣòkúta bàǹtà ẹja tètè di toró ti dikú tí ń pani. Ìwọ bó bá mọ̀ pé ìwà kọ̀ọ̀kan mi ni mò ń wù nípa oúnjẹ tó ń fi sẹ́nu, á ní kò sí ní tó lè mú bọ́lọ́ọ̀kì ní bá kọjá ń bẹ̀, bẹ́kú bá kọjá ń bẹ̀, ẹnu kí n rẹ́nu wọn kúrò kí n já ni. Ayé àtijọ́ nù ni o. Ẹ má já finá sórí òrùlé sùn, ẹja bára wa sọ tọrọ ká tètè jára mọ́ ohun tá a bá ń ṣe. Ohun tá à ń fojú sí pé kì í pani, ó ti di kú tí ń pani. Ìwọ tó ń gbọ́njẹ sílẹ̀ tí ó kàn ọ́, ó ti di ntẹ́kùtẹ́ ìbádọ́bẹ̀, ó ń pani ní kíákíá. Ẹ jẹ́ àkíyèsí àwọn ọmọ wa. Ohun tá a bá mọ̀ pé tán bá ti bẹnu yóò tètè ṣe wọ́n lọ́ṣẹ́. Ẹ jẹ́ á tètè máa fura sí wọn, ká tètè máa kọ́ wọn ní ìjánu, ká máa dá wọn lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Ẹ jẹ́ bóun tá a bá ń jẹ ní búrúburú. Ó bá dorí gàrí, ẹ jẹ́ á ṣọ́ra wa. Ẹ jẹ́ aṣọ tá à ń jẹ gẹ́gẹ́ bí ohun tá a máa da bòbò tó ń burúkú kan ò gbúdọ̀ ká ẹ̀sùn ní wọlé mú gbogbo wa lọ. A ò ní rògùn ìbànújẹ́ nínú ìdílé wa. Ohun tá a máa jẹ sẹ́nu, tá a fowó wàrà, tá a fòògùn wàrà, kò ní dojú ìjà kọ wá. Kó wá má bàa dojú ìjà kọ wá. Kó ohun tá a ṣiṣẹ́ fún, tá a fowó wàrà, kó má bàa di májèlé fún wa ni mo ṣe ń tètè pé wá ṣàkíyèsí. Ipe ẹja mọ ohun tá a bá ń ṣe, ẹja pọ́njẹ wa mọ́, ẹja pàṣọ wa mọ́. Ibi a bá mọ̀ pé òun bẹ nílé wa tẹ́kútẹ́ lè gbà wọlé, ẹja àtàrà ṣàṣà kádì gbogbo ẹ̀ ní mọ́ránmọ́rán. Ọmọ Bùkọ́lá wí tó o. Èmi ò ní ṣàì má máa yálé bàbá tó bí mi lọ́mọ, torí mi lọ́mọ ẹni ọmọ sọ́sọ́ ọmọ tó kú táyè. Ọmọ mi ní omi nífẹ̀ẹ́ tí bàbá dádé. Mo ní ẹ rántí wípé ohun tí ò pani láyé àwọn baba ńlá wo ti ń ṣekú pani láyé tá a wà. Àkíyèsí màmá ṣe pàtàkì.